Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, you're welcome. We are happy you find us. Thank you for following us. And don't forget to hit on that notification bell, and don't forget to like our videos, share our videos, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Thank you for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Kíní yẹn kó gbé sínú Yorùbá ní kó fi Ìbàdàn tú fún ẹ. I know you sef, you know pé ó lulẹ̀. Hello, I know mo, I know you knew pé ó lulẹ̀, ó fail, ó fail bọ̀ nínú nǹkan tó fail, ó fail, and that is why it is difficult for you, because o ti. Hello? Wọ́n ní pé that man has no case. So wọ́n wá ní, however, the court dismissed your claim. That was why they do what? Wọ́n throw away ẹjọ́ burúkú tó ń rù lọ court yẹn, wọ́n fàyà. Wọ́n ní, however, I will screenshot this ibi tí mo ti rí. Màá screenshot ẹ̀, màá post ẹ̀ ní káwọn tí wọ́n ṣáídá wá tú kínní ní Yorùbá Ìbàdàn fọ́gà ẹ̀. Ṣáídá, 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 hello, ṣáídá, wá tú dì kínní fọ́gà ẹ̀. Ọ̀gá ẹ̀ is living in denial. Màá bẹ post ẹ̀. Ọ̀gá ẹ̀ is living in denial. Ṣáídá Odúnáyè, wá tú kínní fọ́gà ẹ̀ ní èdè Ìjẹ̀bú àbá Àwórì. Ṣáídá, wá bá wa tú fún ọ̀gá ẹ̀ ní èdè Àwórì, torí Yorùbá nìkan ló mọ̀ ọ́ sọ jù. Wá bá wa tú gbogbo. Wọ́n ní believing in denial, kó o máa tanra ẹ̀, àtẹni ṣera ẹ̀ lọ́rọ̀ ẹ̀. Wọ́n ní, however, the court dismissed your claim ní pé wọ́n violate fundamental human right. The court wá wò ó pé no, based on all this allegation against you tí wọ́n kọ yìí, there was nowhere your human right was violated. Hence, this man you are accusing has no case to answer on this particular case. Ah, we are what? We dey tear am. So, n tó ń sọ ń sìn, n tó ń sọ níbi bíbá ẹ̀ àti nǹkan tèmi kà jáde, báwo ló ṣe jọra wọn? N tèmi kà jáde àti n tó ń sọ nínú bíi ń bọ̀. N tó ń sọ ń bí pé àwa kẹta àfọ́lò ẹjọ́ yẹn mọ́ láti gbà wò, àti n tèmi kà jáde ń sìn, báwo ló ṣe jọra wọn?
Hello. I am not going to what? I am not going to give you what you want, which is information.
Kò sí lọ.
Ẹ má wulẹ̀ bọ́dà ara yẹn, ẹ má lọ kóòtù mọ́.
Òyà n tèmi kà jáde ń sìn.
And the thing is with cases and stuff like that, tó o bá ti lọ sílé ẹjọ́ mọ́, tó o bá ti lọ lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, tó o bá ti lọ, kí ló máa ṣẹlẹ̀? They will dismiss it.
Okay.
Èmi ti
Ohun tí wọ́n sọ yìí, ṣé nǹkan tèmi kà jáde nìyẹn láàrin èmi àti ẹ̀? Ohun tí mo kà jáde kọ́ nìyẹn. A judgment was passed. The court was explicit, clean, clear in their write-up. There was no ambiguous language used. There was no ambiguous language. They used plain grammar that any dullard, any idiot will understand. No ambiguous words was used in their report. They were clear, precise, definite.
They were what? Ascertained in their write-up. Ká ní pé wọ́n lo àwọn terminologies àwọn lawyer term yẹn ni, à ní bóyá yẹn ló ń yọ ẹ́ lẹ́nu. Their report was direct. Look at what they said. Let me read it again. You are living in denial. You are fooling yourself. Ò ń ṣera ẹ̀. Wọ́n ní the Federal High Court sitting in Ikoyi has dismissed a suit filed by one Dorcas against the Nigerian police and four others. And the court what? Upheld. Go and Google that. The court's what? Upheld. That was a judgment. The court upheld that the police have the authority to declare any suspect wanted without a prior court order. The court upheld. Wọ́n dì mú, wọ́n stamp ẹ̀, wọ́n pass judgement pé àwọn tó gbé wá yìí o tó fẹ̀sùn kàn, wọn ò ní ẹjọ́ kankan jẹ́ lórí ohun tó gbogbo ẹjọ́ kọ́tà dọ̀tí tó kọ síbi. Wọn ò ní ẹjọ́ kankan jẹ́. Wọ́n wá tún sọ yìí pé ah, oh my God. Ṣáídá Ṣáídá pé ọ̀gá ẹ̀ wọlé, bá fi èdè àwọn Àwórì bá mi fi tú nǹkan tí wọ́n ti kóòtù kọ fún sódà kó yéé fi rẹ̀ ẹ̀ṣẹ̀ sìn. Pé ọ̀gá ẹ̀ wọlé, fi èdè Àwórì fi tú gbogbo ẹ̀ fún ipe ẹ̀sìn lẹ̀ ń ṣe o. Ohun tí wọ́n kọ yìí, ó wà clear and direct o. Ó better fún yín kẹ́ má sọ̀rọ̀ ń pa ẹ̀ o, kẹ́ ẹ máa sọ pé ẹ nítorí ẹ̀yin ò lọ kóòtù ni wọ́n ṣe da ẹjọ́ yẹn nù. Nǹkan tó kọ sínú inú pépà yẹn kọ́ lélẹ́yìí o. Ẹ pé ọ̀gá yín wọlé, ó ń fi yín ṣẹ̀sín, ó ń fi yín ṣẹlẹ́yà. Hello, ọ̀gá yín fi yín ṣẹ̀sín, ó ń fi yín ṣẹlẹ́yà. Ẹ pé wọlé wípé ń tẹ̀yìn sọ jáde lẹ́nu yìí pé it's because àwa tó bá ti ṣe kóòtù bí ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, tí wọn bá ti lọ, tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa da ẹjọ́ yẹn nù, wọ́n máa sọ síta ni, wọ́n máa sọ sígbó. Ẹ wá wò kó wá mú kinní yìí, máa post ẹ̀ sórí page mi for better understanding. Máa post ẹ̀, kó wá pe ọ̀gá ẹ̀, kó sọ fún pé ah, ń tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu ń bí kọ́lá wa ń kànú pépà yìí o. A judgement was passed on your case yìí o. Wọ́n náwọn tó wá fẹjọ́ sùn, tó fẹ̀sùn kàn, wọ́n ní wọn ò ní ẹjọ́ kankan jẹ́ lórí pé wọ́n declare wanted o. So má fi ra ẹ̀ṣẹ̀ sí fọ́dà. Ó better kó o má sọ̀rọ̀ ń pa ìjú kó o fẹ́ downplay judgement yẹn pé ẹ nítorí àlọ́ kóòtù ni. Tó bá jẹ́ nítorí ẹ̀ lọ kóòtù ni wọ́n ṣe dànù, the court will say it. The court will say it. Wọ́n ní because the complainant refused, the lawyer of the complainant refused to show up in court. That is why we can no longer kìnìkan kìnìkan. The court is a busy place. We have other kìnìkan. Wọ́n máa wà explicit. They will be clear and direct in their report. But on this particular case, a judgment was passed. A judgment was passed, clean, clear. Ìwọ tó tiẹ̀ ń pe CTC ní satisfy, satisfy, UK trained, UK raised. Àwa tá a lọ sí lesson bàbá tíṣà gan, we are far better. Lesson bàbá tíṣà tó ti ń kọ́ wa ní A B D A F G B, we are better. Tó o ní CTC satisfy copy. Oh my God, ah, I wanna poke. I wanna poke. Ara ń já mi jẹ, ebi ń gbé mi.
Àwọn ọ̀rọ̀ kan wà tó bá ti ka ẹ mọ́ kọ́nà, ó better kó look away. Àwọn wo ló fẹ́ máa manipulate pẹ̀lú report tá à ń kà jáde tó jẹ́ pé direct straight English ni wọ́n fi kọ́? Kò sí ambiguous word, there is no word nínú ẹ̀ tó yẹ pé èèyàn ò lè pronounce nínú report yẹn. Hello? Nínú report tá a kà ẹ̀, there is no word tó lò ń bẹ̀ téèyàn ò lè pronounce. So kò sí ọ̀rọ̀ kankan tó wà nínú report táwọn ọlọ́pàá kọ yìí tí wọn ò lè ṣe kíni, tí wọn ò lè pronounce. So ẹ jẹ́ kí n lọ mú report tó fún Esabod tó sọ yìí pé ó yẹ kó ti drop sínú bíbá ń bọ̀, tó fún Esabod tó ní pé ẹ̀hẹ́n, ó ti drop. Ó yẹ ẹ wò, ó yẹ ẹ wò, kí lẹ rí tó kọ yẹn? Ó ní ọ̀tá Àbíkẹ́ ìyáláyà òun yí pé has been arrested ma. Ó ní for agbọ́múlé láǹtà. Ó ní please don't play it. Ó record ọlọ́pàá, ó send ẹ̀ sí Esabod. Ó ní please don't play it ma, I just wanted you to hear it. Ó wá ní so she can, ó ní kí ìyá òun abímọ má wò, so she can stay for as long as possible. Gbogbo èrò ọkàn ẹ̀ ni pé wọ́n máa gbé oníkọ́lí abímọ má wò, wọ́n máa gbé pamọ́. Bó ṣe ránnu bàbá Peter, ó rò pé òun lè ránnu iṣẹ́ tá a ṣọ ọmọ awo àgbọ́dọ̀ ṣọ àánú. Kò sí anybody àfàwọn tí wọ́n bá mẹjọ́ rò, kò sí anybody tó lè fìyà jẹ, nobody, because you have done worst to people. Ó send kínní sí Esabod. Ó ní pé lórí gbọ́múlé láǹtà òun, wọ́n ti gbé ìyá òun pamọ́. Ó wá ní kẹ́sàbọ̀dù máa play ẹ̀. Ó ní kí ìyá òun lè ṣe kí ni, kó lè stay síbẹ̀ for as long as possible. Ẹ wá wò, ní ìgbà tí ẹjọ́ yẹn wá jáde, ṣé bá sọ nǹkan tó mú jáde fún nínú 50-50 ní bàǹbà ṣe. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ò lè dárúkọ Àbíkẹ́ mọ́ lénìí. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tí ò lè dárúkọ Àbíkẹ́ mọ́ lénìí. Ó ní reason. Gbogbo bí tó dẹ̀ ti ń sọ mèsòrò yẹn náà, à ń bẹ́ ẹ gbé pamọ́. Iyán 20 ọdún ni ó máa ṣe tó máa ṣe láṣetẹ́. Iyán 20 ọdún, iyán 20 ọdún tó máa ń gbóná fẹ́lẹ́, ó máa ń wà steaming hot, tó máa ń wà steaming hot ni. Wọ́n ní kó ní kálukú kó dúró láàyè ara ẹ̀. No direct kinní kan, no indirect kinní kan. Kó ní kálukú ṣe kinní, kó dúró ní ṣọ́ọ̀bù ẹ̀. AJ dẹ̀ ti sọ pé òun máa ń pe òun ní orúkọ báyìí, ó ti sọ mọ́ ọ̀rọ̀ ẹ̀. Mo rò pé wọ́n fún ẹ ní feedback yẹn. Wàá jẹ́ ṣégeyà ṣégeyà. Àwọn intelligent ló ń bá, intelligent bodies ló ń bá pòǹbì, people that will beat you to your game. Ìyẹn ti kọ́ síbẹ̀ para àwọn orúkọ tó máa ń fóun ní orí kinní tó bá fẹ́ bully òun, ara orúkọ yẹn lélẹ̀, ó wà nínú report ẹ̀ tó kọ. Wàá jẹ́ ṣégeyà wòs, mò ń bọ̀ ní ṣégeyà wàá jẹ. Ipe nínú rí pé tó o bá ti fẹ́ bully òun, tó o fẹ́ ṣe kinní, ara àwọn orúkọ tó o fún òun lélẹ̀, ó ti kọ́ mọ́ report ẹ̀. Ó yá, wàá tó gbagba gan.
Gbàgán díẹ̀ báyìí ló kù. Ṣé oná ló ṣì ọmọ ni ẹ́? So ẹ̀yin èèyàn, ẹ má yẹ kó pàfin lóyìnbó fún yín o. A judgement was passed clean clear ni wọ́n fàwé yẹn ya ni. Mo sure pé by now, gbogbo petition wèrè tí wọ́n kó lọ sí high court yẹn, wọ́n á ti gbé fún, wọ́n á ti kó pépà yẹn fún ìyá Njideka tó ti fi ń ta àkàrà lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tí ò bá ṣẹlẹ̀, sọ pé kì í ṣe mí. Bí wọ́n ṣe pass judgement yẹn, gbogbo pàǹtí tó kó lọ, ó ti máa wà lọ́dọ̀ ìyá Njideka tó ń ta àkàrà pọ̀pọ́ọ̀fù very close to high court. Wọ́n á ti gbé fún òun ló máa ti máa fi ta àkàrà báyìí. Gbogbo ẹjọ́ wẹ́wẹ́ orí burúkú tó kó lọ́bẹ̀, wọ́n á ti máa fi pépà yẹn, wọ́n á ti máa fi dín àkàrà, wọ́n á ti máa fi tàkàrà. Wọ́n fa ya ni. Wọ́n ní kò sọ̀rọ̀, gbogbo àwọn tó kó síbí báyìí, they have no case to answer. Mo rí ibi tí o post kinní kan, ibi tó ti ṣe bíi caricature ẹ̀ báyìí. O ní o fẹ́ dá padà sórí Lizzy Anjorin. Is that supposed to be a news? Like, is that a news? You have been wanting to come for her. Today, wàá sọ pé we are done on Lizzy Anjorin matter o, we are not kinní kan. If you see anybody that you can use to fight her, you jump on the case. Just like bó o ṣe lọ ra fóònù fún cousin ẹ̀ tó ní kó sọ̀rọ̀ ẹ̀ di nuisance bíi titi ẹ̀. You are delving your nose into Lizzy Anjorin's business on a daily basis. Every day ló máa ń gbé imú ẹ̀, ló ń delve in I don't get it. So wá ní ẹ caricature ẹ tó ṣe yẹn o, ẹ tó o bá gbé sí orí Lizzy Anjorin, you have been the one getting involved in her business. So àrà tí àwọn ọmọ ẹ̀ bá rí kó fi ẹ́ dá. O ra fóònù fún cousin ẹ̀ láti máa fi ṣe orí burúkú so that you can make money. Gbogbo owó tó wá náà òun rí ààrí lára ẹ̀. Àwọn tí wọ́n ò gba owó lórí social media, wọ́n ń dán, wọ́n ń yọ jù ẹ lọ. Wọ́n ń dán, wọ́n ń yọ jù ẹ lọ. So kí ló wá ń fowó náà ṣe? Orí burúkú láwáyé onísòòrò kò dẹ̀ jẹun kó kú. Èyí tó ṣe ní 2000 and kìíní tó ṣe part one to part one 5 billion fún Lizzy Anjorin, ibo ló dà lára ẹ? Ẹ̀yìn tó ṣe ṣòfun lórin ni wọ́n pín ẹ káàkiri lórí social media. Gbogbo kò sí family house tí wọ́n ti ní copy kínní ẹ̀ ọ̀fẹ́ lọ́wọ́. Ẹ̀yìn tó bully ẹ̀ ni, ẹ̀yìn tó bully ẹ̀ ló lọ dó ẹni tí ó ń fún ajá ló ń jẹ nínú ilé ẹ̀. Ẹ̀yìn tó ẹ̀yìn ẹ̀ ni ẹ̀sìn ni, ẹ̀sìn ni. So kò sí ohun tó tún fẹ́ gbé wá nísìnyìí. Ọlọ́run dẹ̀ ti wá ṣe kí ni, Ọlọ́run ti empower ìjù ẹ lọ. Ṣo fẹ́ pè láṣẹ́wó ni? Ìgbà tó o treat case ẹ̀ ń gbà yẹn, ayé ò tí ì rí títì ẹ̀. Ṣé sìn o fẹ́ wá pè láṣẹ́wó? Ṣo fẹ́ pè láṣẹ́wó ni? Ẹ̀ ṣo fẹ́ pè ní pé ó ẹ ẹ Láti sú èbèbè, àbí ṣo fẹ́ ṣe nǹkan tó fẹ́ pè ń sìn tí tó dẹ̀ jẹ́ pé àwọn tẹ́ pé Alhaji Lati ń san salary fún pé kó máa bá wọn fajá lóúnjẹ ni wọ́n ṣe kí ni wọ́n gba. You see, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ọlọ́run òun náà orí burúkú tó o ṣe tó rò bóyá lè bully Zimama. Lọ wo, lọ gbọ́rọ̀ ayé ẹ lọ́dọ̀ Zimama, lọ gbọ́rọ̀ ayé ẹ. Wọ́n dẹ̀ náà ti bẹ̀rẹ̀ ṣó gan pàápàá pé lè ta fi ń panu, èyí tá fi panu yìí gan, ah, bíi kà á sí nǹkan ni. Ìwọ̀nba tọ́rọ̀ ra fún wa tá a fi panu yìí bíi kà á sí. Lọ gbọ́rọ̀ ayé ẹ, lọ gbọ́ ọ̀rọ̀ kò bá gùngbẹ, ọ̀rọ̀ tó yẹ kó mú èèyàn lọ fi ṣe kíni téèyàn fi ń end ìrìn àjò ayé ẹ̀. Wọ́n ti sọ sí ẹ.
Wọ́n ti sọ sí ẹ. Ọmọ tí ò ráyè, tí ò kílẹ̀ ń tà. Bó o ṣe lọ àwọn bàbá àbèjì títí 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 kọ́ máa ṣe voice note fún ẹ, àwọn dà lénìí. Àwọn dà. Tó o bá fẹ́ help cousin Lizzy Anjorin, ẹ ṣáà gbọ́ pé visa mẹ́ta ló ní òun ti gbà, ẹ mú láti bẹ̀. Ẹ mú láti bẹ̀. Ó ní òun gba France, òun gba UK, òun gba US àbí kinní kan kinní kan. Ẹ bẹ̀rẹ̀ sí ní túnlé ayé ẹ̀ ṣe láti bẹ̀. Ẹ̀yin náà ẹ ti ẹ̀ gbẹ́yọ kan nínú mẹ́ta yẹn. Kó tiẹ̀ jẹ́ Kútọ́nù ńlẹ̀ńlẹ̀ ń bíbẹ̀, ẹ tiẹ̀ kọ́kọ́ ràn lọ́nà lórí orúkọ yín. Ibi téèyàn bá fẹ́, ẹni tó bá ní plans láti túnlé ayé èèyàn ṣe, ibi tó yẹ ká ẹ ti bẹ̀rẹ̀ ni ẹ kì í ṣe pé kó wá sọ́ di nuisance o. Ẹni tó yẹ pé ó ti late comer ní o láàárín àwọn ẹgbẹ́. Late comer ní láàárín àwọn ẹgbẹ́ o. Wọ́n ní 40 kinní kan ni pé kò tí ì ní obìnrin kan tó gbé sílé. Ẹni tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa kó máa wá bó ṣe máa tún ayé ẹ̀ ṣe. Ẹ fẹ́ sọ di nuisance bíi titi yín. Meanwhile, ẹ rí dá lókòwò. Ẹ ní máṣíìnì, pé ṣé o máa gun máṣíìnì kó lọ máa kó máa lọ gùn yẹn ná. Àbí kẹ́ tí ẹ wá lọ bá ṣe kíni, ẹ lọ bá gba visa àwọn ìlú mẹ́ta tó ní pé ó wà lọ́wọ́ Lizzy, ẹ lọ gbà fún. Ẹ gbà fún. Ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀. Kẹran lọ́lùú òyìnbó ká mọ how far. Ah, olóṣì. Ìyá eléèdú ló wà ń bẹ̀ yẹn. Ó rí ibi tí ìyá eléèdú ti ń ṣe pé káwọn pásítọ̀ tó ti ń nígbà tí ìwọ náà bí elephant. Tí ìyá eléèdú ní pé tó ti ṣe ìkómọ títí ẹ̀. Ó rí wọn. Á jẹ́ pé ẹni tó ru igi sójú tó fẹ́ yọ ìpín ojú olójú ni ọ̀rọ̀ ẹ. Somebody that has log of wood in your eyes, but you want to remove just ordinary ìpín nínú ojú ẹlòmíì. Ṣé o ò rí ibi tí ìyá eléèdú tó ti kó èrò jọ? Tó ṣe, "Ha! Ẹ bá mi ṣàlélúyà, ẹ bá mi ṣàlélúyà." O ò rí ẹbí, o ò rí èèyàn kankan bẹ́ẹ̀ láti sọ ayé wọn dé. Olórí burúkú ọmọ ni ẹ́, akótilédàáta ni ẹ́. Ọmọ akótilédàáta ni ẹ́. Ibi tó yẹ kó ti mú ọ̀rọ̀ ayé ẹ kọ́ ló ti mú. Ilé lèèyàn ti máa ń kó ẹ̀ṣọ́ ròde. Charity begins at home. Lọ tún ìwọ náà ló post ẹ, àwọn òkúkú mọ̀. Lọ wo Yéléèdú fúnra ẹ̀. Lọ wo Yéléèdú fúnra ẹ̀. Pẹ̀lú aṣọ bàbá òbáyà ìyá tán tó wọ̀ àti Lánre. Ta ló nídìí ẹ̀pù náà méjì? Lọ wọnú fídíò yẹn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe da fíltà bò, tẹ́ ẹ kó fíltà tẹ́ ẹ kó bò dáadáa kí Yéléèdú lè pọ́n nínú ẹ̀. Irọ́ ni, kọ́ ni. Àwọn yẹn wọ́n bẹ́ èédú mulẹ̀ ni. Wọ́n bá asphalt, èédú, asphalt.